Bẹ́ẹ̀ ni a ti di aṣẹ́gun. Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọ́. A dúpẹ́ lọ́wọ́ yín, Sàtókè Àlàbí, fún ìwọlé wa ti ìní. Ẹ ṣeun púpọ̀. Èní ní ọjọ́ kejì ọ̀sẹ̀ tí à ń pè ní Tuesday, òun ní ọjọ́ ìṣẹ́gun, òun náà ní èní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká tún rí ìmọ́lẹ̀ ọjọ́ ẹni ayọ̀ àti àlàáfíà. Ẹ̀rí pé ọpẹ́ ló yẹ wá láti January títí di wákàtí ọ̀wọ̀. Kì í ṣe mọ̀ṣọ́, kì í ṣe agbára, kò ṣe pé kí ni oore ọ̀fẹ́, òun náà ní àrígbà. Apá kejì ètò ọ̀run, orí ètò ọ̀run ṣí, òun náà ni a tún wà. A sì kọ́ nípa apá kejì ní àná. Báwo ni o ṣe lè mọ̀ pé o ní àrídájú ìṣẹ́gun lórí ayé rẹ? Òun náà ni a máa òun ni a ti sọ̀rọ̀ lórí láti ìjẹta, òun náà láti máa sọ̀rọ̀ lórí ní àárọ̀ yìí. Apá kejì lánàá, apá kẹta òun náà ni ti àárọ̀ yìí. Kí ni àrídájú èyí tí wọ́n rí pẹ̀lú ìṣẹ́gun? Kí ni àrídájú èyí tí o ní pẹ̀lú ìṣẹ́gun? Apá kẹta òun náà ni a ti máa sọ̀rọ̀ báyìí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a máa rí àkọ́sórí wa títí tèní kà nínú ìwé orin Dáfídì, Psalm 91 verse 3. Nínú ìwé orin Dáfídì, Psalm 91 verse 3, òun náà ni a ti rí àkọ́sórí wa títí èní kà. Ẹ máa bá wa ká lọ. Nítòótọ́ òun yóò gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Àkọ́sórí wa títí èní ni eléyìí. Nítòótọ́ òun yóò gbà ọ́ nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti àjàkálẹ̀ nínú àrùn búburú. Ibo ni a ó ti wá rí àkọ́sórí wa ní eléyìí? Ibo ni a ó ti wá rí Bíbélì ìka wa títí níkà? A ó rí Bíbélì ìka wa tìníkà nínú Máàkù orí 6 ẹsẹ̀ 35, ẹsẹ̀ 35 títí dé 31. Bẹ́ẹ̀ni, 51, 51, 51, that is 51. Lójú kan náà ni ó sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sí inú ọkọ̀ kí wọ́n kí ó lè sì ṣí iwájú lọ sí apá kejì sí Bẹ́sẹ́dà, nígbà tí òun tìkára rẹ̀ tú àwọn ènìyàn ká. Nígbà tí ó sì rán wọn lọ tán, ó gun orí òkè lọ gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, ọkọ̀ sì wà láàárín òkun, òun nìkan sì wà ní ilẹ̀. Ó sì ní àwọn òǹṣiṣẹ́ ní ìwà ọkọ̀. Ó sì rí wọn, wọ́n ṣe ìwà ọkọ̀ nítorí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Nítorí ó sì di ìwọ̀n ìṣọ́ kẹrin òru, ó tọ̀ wọ́n wá, ó rìn lórí òkun, ó sì ń fẹ́ ré wọn kọjá, ó sì ń fẹ́ ré wọn kọjá. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì rí tí ó rìn lójú omi, wọ́n ṣe bí iwin ni, wọ́n sì kígbe sí òkè. Nítorí gbogbo wọn ni ó rí tí ẹ̀rù sì bà wọ́n. Ṣùgbọ́n lójú kan náà ó sì bá wọn sọ̀rọ̀, ó sì wí fún wọn pé, "Ẹ tújú ká, èmi ni, ẹ má bẹ̀rù." Ó sì wọ inú ọkọ̀ tọ̀ wọ́n lọ, afẹ́fẹ́ sì dá, ẹ̀rù sì bà wọ́n gidigidi nínú ara wọn, ẹnu sì yà wọ́n. Níbí ni a parí Bíbélì ká wa títí èní sí. Kí ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa ní àárọ̀ yìí nínú ìwàásù tiwọn? Ìdí ẹlẹ́ẹ̀kẹta tí ìwọ yóò fi mọ̀ wípé ìwọ di aṣẹ́gun, òun náà ni pé Ọlọ́run kò ṣe é bìwó pẹ̀lú afẹ́fẹ́. Èyí tí a lè ṣe àwárí rẹ̀ nínú ìwé Àìsáyà 63 ẹsẹ̀ 1, orí kẹta, 63 ẹsẹ̀ 1. Ẹ má bínú, 64 ẹsẹ̀ 1, 64 ẹsẹ̀ 1, 66 verse 1. Èyí tí ó kà báyìí pé, báyìí ni Olúwa wí pé, Ọ̀run ni ìtẹ́ mi, ayé sì ni àpótí ìtìsẹ̀ mi. Níbo ni ilé tí ẹ kọ́ fún mi gbé wà, àti níbo ni ìsinmi mi gbé wà? Ilé wa jẹ́ ká mọ̀ pé Ọlọ́run kún gbogbo ibi tí a rò pé kò tiẹ̀ dé, gbogbo bẹ̀ ni ó dé fọ́fọ́. Títóbi Ọlọ́run wa kò ní àfiwé. Ní ìgbà tí àwọn àjẹ́ tí wọ́n bá kóra wọn jọ, tí wọ́n ṣèpàdé pé àwọn yóò, tí wọ́n ń gbèrò wípé àwọn yóò kọlu ọmọ Ọlọ́run kan, mo wá fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ohun tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, òun náà ni Ọlọ́run rí pẹ̀lú gbogbo ìgbìmọ̀ wọn. Bẹ́ẹ̀ ni òun ò wá ní fún wọn láyè láì jẹ́ kí wọ́n kó borí rẹ̀, ní ìwọ̀n ìgbà tí ó bá jẹ́ pé títí rẹ̀ ni òun ṣe ní tòótọ́. Bẹ́ẹ̀ kìí ṣe ẹni tí ó pé wọ́n lè borí rẹ̀ nípasẹ̀ orí ilẹ̀ àbí nípasẹ̀ inú omi tí a ń pè ní òkun. Ní ìwọ̀n ìgbà tí ó bá jẹ́ pé apá ọ̀dọ̀ rẹ̀ ló wà, àlùyọ rẹ̀ ó dájú, ààbò rẹ̀ ó dájú, tí ó sì pé níye lọ́pọ̀lọpọ̀. Ní inú ìwé Joshua orí 10 ẹsẹ̀ 1 sí 14, ibẹ̀ ni àwọn ọba tí wọ́n ti dojú ìjà kọ Joshua pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, tí Ọlọ́run sì rọ òjò òkúta pẹ̀lú iná kalẹ̀ lé wọn ní orí. Lẹ́yìn èyí, òun náà ni ó tún dá oòrùn dúró láti jẹ́ kí ó má ràn mọ́, láti jẹ́ kí gbogbo àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n borí àwọn ọ̀tá wọn. Bákan náà, nínú ìwé Genesis orí 19 ẹsẹ̀ 24, tí òun náà sọ báyìí wípé nígbà náà ni Olúwa rọ òjò súrì, òkúta iná àti iná láti ọ̀dọ̀ Olúwa láti ọ̀run wá sí orí Sódómù àti Gòmórà. Ọlọ́run yóò bà gbogbo àwọn ọ̀tá tí ó wà ní orí ilẹ̀ àti ní orí omi jẹ́ ní orúkọ Jésù. Bákan náà ni yóò sì mú eré sísá èyí tí ò níye gẹ́gẹ́ bí afẹ́fẹ́ wá sí orí wọn. Ẹ wò, ní ọjọ́ kan ó ní a kàn gbèrò láti lọ bẹ arábìnrin kan èyí tí a ò rí ní ilé ìjọsìn fún ìgbà díẹ̀ wò ní ilé rẹ̀. Arábìnrin náà bẹ̀rẹ̀ sí ní ṣàròyé fún wa wípé láti ìgbà tí òun ti padà dé ilé, tí òun ti bẹ̀rẹ̀ sí wá sí inú ìjọ, ni òun ò ti lè fò láti lọ ṣèpàdé pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ òun mọ́ bóun ṣe máa ń ṣe tẹ́lẹ̀ ní àlálẹ́. Ìwọ wá wò ó, bí ó bá wá jẹ́ bàbá rẹ olóní aláṣẹ lórí afẹ́fẹ́, kí ni àwọn àjẹ́ kan, kí ni wọ́n fẹ́ sọ fún ọ láti fi bà ọ́ lẹ́rù? Èyí tí a lè ṣàwárí rẹ̀ nínú ìwé Sáàmù 91 verse 2 to 4. Nínú ìwé Sáàmù 91 orí 2 sí orí 4, èyí tí ó kà báyìí wípé: Èmi yóò wí fún Olúwa wípé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀ mi lé. Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó gbẹ́kẹ̀lé, òtítọ́ rẹ̀ ni yóò sì ṣe asà àti àpáta rẹ. Àmín. Ibi tí a kà yìí, ó wá fún ọ ní àròdájú pé níwọ̀n ìgbà tí o jẹ́ ọmọ Ọlọ́run, wípé gbogbo ibi ni o ti lè ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ayọ̀ ní inú rẹ, torí pé o ju aṣẹ́gun lọ ní gbogbo ibikíbi èyí tí o bá wà. Nítorí pé bàbá rẹ tí ń bẹ ní ọ̀run, òun náà ni ọ̀gá pátápátá lórí omi òkun, ilẹ̀ àti afẹ́fẹ́. Ibí ni a ti dá dúró ní tèmi. Kí wá ni wọ́n ní fún wa gẹ́gẹ́ bí kókó àdúrà kí a tó máa lọ? Bàbá wa tí ń bẹ ní ọ̀run, jọ̀wọ́ rọ̀ òjò òkúta iná rẹ lé àwọn ìdíwọ́ èyí tí ó ń dí mi lọ́wọ́ fún ìṣerere mi ní orúkọ Jésù. Àmín. Ibí ni a parí ẹ̀kọ́ títí èní sí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ lábẹ́ ètò Ọ̀run Ṣí. Jọ̀wọ́ olùwòran mi ní èní, bí o ṣe ń wo ilé tán, fi ṣọwọ́ sí àwọn yòókù rẹ̀ èyí tí ó wà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, káwọn náà kí ó lè di alábùkún fún. Ẹ jẹ́ ká jọ jẹ́ alábàápín ní inú Olúwa. Olúwa yóò ṣí ọ̀run fún yín ní orúkọ Jésù bí ẹ ti ń ṣe lè.
Orin Tọ́pẹ́ Àlàbí òun náà ni a fi wọlé, wọ́n sì ń dúró dè wá láti sìn wọ́n jáde ní ẹlẹ́ ní fún ìparí ìpàdé tún ní ọ̀la, èmi àti bí Jésù bá fẹ́ bọ̀ rẹ̀ sí ẹ̀yìn. Bye for now, I love you all.
Mi títí láéláé. Mo ti di aṣẹ́gun. Mo ti di aṣẹ́gun.